Ìwà ọ̀dájú ti gbayé kan o. Bẹ́ẹ̀ bá wo fídíò yìí, àfàìmọ̀ kómi ẹkún má fẹ́ gbọ̀n yín tẹ́ ẹ bá jẹ́ni tó jẹ́ ẹlẹ́yinjú àánú. Ẹ máa gbọ́n tí dìdìrín ń wí.
Ìgbà tí mo bẹ́ orí ẹ̀ pé màá lo díẹ̀ nú ẹ̀jẹ̀, ó sùn sórí bẹ́ẹ̀dì nínú ilé ni, kò tilẹ̀kùn, kò tilẹ̀kùn àti wọnú ilé, net nìkan ló tì ní ìta. So ìgbà tí mo kọ́kọ́ fẹ́ wọnú ilé, mo kọ́kọ́ fi ọ̀bẹ, mo kọ́kọ́ fi ṣí, mo kọ́kọ́ fi gé net ní ìta. So ìgbà tí mo máa fọ̀bẹ gé net ní ìta, mo wá fi ọwọ́ ṣí ilẹ̀kùn, mo wá fi ọwọ́ ṣí net yẹn láti ìta sínú ilé. Ìgbà tí mo máa wọnú ilé, mo wá bá ní orí bẹ́ẹ̀dì tó ti sùn. Ní wọnú ilé, mo máa kọ́kọ́ ṣá ní àdá ẹyọ kan níbi ẹ̀yìn ọrùn. So ìgbà tí mo máa rí pé ó fẹ́ máa pariwo, mo máa fi pillow dí ní ẹnu, mo tún wá fi àdá ṣá.
Fẹ́ni tí ò báyìí tí ì mọ̀ tẹ́lẹ̀, yóò wù mí kí wọ́n tètè mọ̀ wípé wọ́n ti sọ Nàìjíríà di Sódómù àti Gòmórà. Fẹ́ni tí ò báyìí tí ì rí gbọ́ tẹ́lẹ̀, màá fẹ́ kí wọ́n tètè fura, kí wọ́n sì mọ̀ wípé èyí tó pọ̀ jù nínú àwọn alájọgbé nínú ilé, àwọn alájọgbé ládùúgbò, láàrin ìlú ló ti ya ẹhànnà nílẹ̀ wa. Ìdí sì nìyí tí ìgbésẹ̀ tó tọ́ fi yẹ láti tètè gbé kó tó bọ́wọ́ rí, kó tó pẹ́ jù. Ipò torílẹ̀-èdè Nàìjíríà wà ti sọ ọ̀pọ̀lọpọ̀ míì tí wọ́n dìídì yọ̀ǹda ara wọn láti dàdàkudà di ẹhànnà. Àwọn ẹhànnà èèyàn sì rèé, wọ́n ṣòro bá gbélé ayé pọ̀. Láti kékeré ni wọ́n ti bẹ̀rẹ̀ sí dàdàkudà ǹṣó. Láti bí ọmọ ọdún, ẹ má gbàgbé, níbẹ̀rẹ̀ ọdún tá a wà nínú ẹ̀ yìí làwọn ọmọ kéékèèké mẹ́ta kan pa ọ̀rẹ́ wọn o, ọ̀rẹ́bìnrin wọn. Wọ́n gé orí ẹ̀, wọ́n sì ń dáná sun orí ẹ̀, wọ́n láwọn fẹ́ máa fi fọ́ ẹ̀kọ mu. Ṣe é rántí? Ìmíì tún rèé, ọmọ ọdún 22, 22 years old, Tàlàbí. Tàlàbí pa Tóbi alájọgbélé nígbà tíyàwó ẹ̀ ò sí nílé lóru dúdú nínú ilé wọn gangan.
Orúkọ mi ni Ìdòwú Tàlàbí.
Ọmọ bo?
Ọmọ Ìkẹ́nnẹ́, Ìkẹ́nnẹ́ Rẹ́mọ, Ogun State.
Ó tó ọmọ ọdún mélòó?
22 years.
Kí ló gbé ẹ dé àhámọ́ ọlọ́pàá?
Torí pé mo pààyàn.
Ta ló pa?
Tóbi.
Tóbi, báwo ni Tóbi ṣe jẹ́ sí ẹ?
Ó rent ilé ní ọ̀dọ̀ wa ni.
Ṣé wọ́n ló nílé ni?
Ó ti ilé bàbá mọ́mì mi.
Ilé bàbá mọ́mì ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Bàbá mọ́mì ẹ̀ ló kọ́lé ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó fi pa?
Torí tó bá ti jí owó ẹ̀ nínú ilé, a máa sọ pé mo jí owó òun nínú ilé.
Ìgbà ló bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀? Ìgbà ló ń sọ yẹn?
Ó ti ṣe díẹ̀ tó ti ń sọ bẹ́ẹ̀.
Ìgbà wo ni sọ irú ìgbà kan tó irú owó wo ló ń wá ńgbà kan tó tírú ẹ̀ fi ṣẹlẹ̀ tó ti sọ bẹ́ẹ̀?
Tó bá ti dé láti ibi iṣẹ́, nítorí bàbá Jẹ̀bú ló máa ń ṣe, so tó bá ti dé láti ibi iṣẹ́, tó bá ti gbé owó sínú ilé, a máa sọ pé mo jí owó òun.
Ṣùgbọ́n kí ló sọ fún àwọn ọlọ́pàá nígbà tí wọ́n bi ẹ́ léèrè? Ṣé o ní ó jówó ẹ̀ ní àbí?
Bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀ fún wọn náà pé ó sọ pé mo jówó, mo dẹ̀ sọ pé ìgbà tí mo bẹ́ orí ẹ̀ pé màá lo díẹ̀ nú ẹ̀jẹ̀.
Ìgbà tó bẹ́ orí ẹ̀?
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe bẹ́ orí ẹ̀?
Ó sùn sórí bẹ́ẹ̀dì nínú ilé ni, kò tilẹ̀kùn, kò tilẹ̀kùn àti wọnú ilé, net nìkan ló tì ní ìta. So ìgbà tí mo kọ́kọ́ fẹ́ wọnú ilé, mo kọ́kọ́ fi ọ̀bẹ, mo kọ́kọ́ fi ṣí, mo kọ́kọ́ fi gé net ní ìta. So ìgbà tí mo máa fọ̀bẹ gé net ní ìta, mo wá fi ọwọ́ ṣí ilẹ̀kùn, mo wá fi ọwọ́ ṣí net yẹn láti ìta sínú ilé. Ìgbà tí mo máa wọnú ilé, mo wá bá ní orí bẹ́ẹ̀dì tó ti sùn ní wòwò, tó ṣe àyà dé bẹ́ẹ̀dì ní wòwò. Ìgbà tí mo máa wọnú ilé, mo máa kọ́kọ́ ṣá ní àdá ẹyọ kan níbi ẹ̀yìn ọrùn. Ìgbà tí mo máa rí pé ó fẹ́ máa pariwo, mo máa fi pillow dí ní ẹnu, mo tún wá fi àdá ṣá. Bẹ́ẹ̀ mo sọ fún wọn pé ìgbà tí mo ṣá tán, mo bu díẹ̀ nú ẹ̀jẹ̀.
Kí ló fẹ́ fẹ̀jẹ̀ ṣe?
Mo mix ẹ̀ mọ́ ẹbu ni, oṣólẹ̀. Oṣólẹ̀, mo mix ẹ̀ mọ́ ẹbu oṣólẹ̀ ni.
Kí ni ẹ máa dà tó bá ti lò tán?
Àwọn tó bá máa lò, wọ́n máa gbé owó wá fún wọn.
Àwọn ló fẹ́ lò, ṣé wọ́n ló fẹ́ lò, ìwọ ló fẹ́ ṣe?
Ó ti, mo ṣe kí n lè tà fún àwọn customer ni, torí àwọn customer tó bá máa need ẹ̀, mo ṣe kí n lè tà fún àwọn customer.
O ti máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn customer tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Ó ti o.
Customer wo ló ti bẹ̀ ẹ́ ní oṣólẹ̀ rí?
Mo ò tí ì ṣe búrú iṣẹ́ yẹn fún èèyàn bẹ́ẹ̀ yẹn rí.
Níbo ni wọ́n ti mọ̀ nípa ògùn oṣólẹ̀?
Mo rí nínú account ni.
Account ta ni?
Account daddy mi.
Ṣọ́dọ̀ daddy ẹ ló ti kọ́ṣẹ́ babaláwo rẹ̀?
Ó ti, mo lọ kọ́ ńta.
Níbo ló ti kọ́?
Ọ̀dọ̀ Fáníyì.
Níbo?
Ní Ìkẹ́nnẹ́.
Òun ló kọ́ ẹ ní ògùn oṣólẹ̀?
Ó ti.
Ló tó wá kó oògùn oṣólẹ̀?
Mo rí nínú account daddy mi ni.
Ìyàwó àti àwọn ọmọ ẹni yẹn ń kọ́ nígbà tó fẹ́ pa?
Ìgbà tí mo fẹ́ pa yẹn, ìyàwó ẹ̀ ò sí nínú ilé, ìtọ́jú mi ló ṣe wọnú ilé lọ sùn. Ìyàwó ẹ̀ ò sí nílé.
So, ó fi hàn pé o ti ń ṣọ́ ìgbà tí ó máa kó òun nìkan tó máa rí lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí?
Ó ti ń torí ìgbà tó máa dé láti ibi iṣẹ́ yẹn, ó bá mi ní ẹ̀ǹkùlé ni, ó bá mi lẹ́yìn ìkùlé ní ìta, lẹ́yìn ìkùlé níta.
Lẹ́yìn tó pa tó gba ẹ̀jẹ̀ yẹn, àbí?
Bẹ́ẹ̀, mo bu díẹ̀ nínú ẹ̀jẹ̀.
Ok, ó dẹ̀ lọ lò fún nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀, mo wá mú ìṣẹ́ mọ́ ẹbu oṣólẹ̀ yẹn.
Sọ báwo wá làṣírí ṣe tú, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
Ọjọ́ kejì, ìgbà tí ìyàwó ẹ̀ dé láti church, ó rí pé mo ti tilẹ̀kùn mọ́ ní àtìta. Ṣùgbọ́n tó wá wọnú ilé ló wá rí pé òkú ọkọ òun ló wà ní orí bẹ́ẹ̀dì, ló wá pariwo sí ìta pé kán gbà òun.
Lẹ́yìn tó pa tán, ó tilẹ̀kùn nẹ́ẹ̀tì yẹn padà?
Bẹ́ẹ̀, mo ti ilẹ̀kùn gangan mo ti níta.
Kí ló tó fi filẹ̀kùn lẹ̀?
Nítorí ìgbà tí mo máa wọnú ilé, ilẹ̀kùn wà ní ṣíṣí lẹ́tẹ̀lẹ̀.
So ìgbà tí ìyàwó wá pariwo pé wọ́n ti pọkọ òun, kí ló níbo ni wọ́n wà?
Mo wà, ilé náà ni mo wà.
Kí ló wá ṣe?
Ilé náà ni mo wà. So ìgbà tí ìyàwó ẹ̀ rí pé wọ́n pa ọkọ òun, ìyàwó ẹ̀ bá mi níta, ìyàwó ẹ̀ wá lock mi ní aṣọ ní ìta.
Kí ló dé tí ìyàwó ẹ̀ fi lock aṣọ ẹ̀? Ṣé wọn nìkan ló wà nílé ni?
No, àwọn èèyàn pọ̀, ó ní èmi mo pa ọkọ òun.
Níbo làwọn aráalé tó kù wà nígbà tó fi pa?
Àwọn èèyàn wà nínú ilé, wọ́n ti sùn.
Ó ní ọkùnrin yẹn fẹ́ máa pariwo kó tó fi pílò dí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sẹ́ni tó jí nínú gbogbo àwọn tí?
Kò sí anybody tó jí.
Ogun wo ló ṣe tí wọ́n fi jí?
Mi ì ṣe oògùn kankan, everybody ti sùn.
Ó tó nǹkan bí aago mélòó?
11 sí 12.
Aago 11 sí 12 alẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn dẹ̀ ti sùn, kò sẹ́ni tó jí.
Bẹ́ẹ̀ni.
Wọn dẹ̀ tún gbọ́ wùrùwùrù bí?
Everybody ti sùn, anybody ò gbọ́.
Ìgbà tó pa, ṣé kò jáporó ni?
Ó jàporó.
So, ẹ̀ẹ̀kan náà ló gé orí ẹ̀ wọlé àbí lẹ́yìn tó gé o ṣẹ̀ wá gé tán?
Ìgbà tí mo kọ́kọ́ ṣá tó fẹ́ máa jàporó, mo kọ́kọ́ fi pillow dí lẹ́nu, mo ṣẹ̀ tó wá fi àdá tún ṣá again.
Ṣé o gá gé orí yẹn sí ọ̀tọ̀ọ̀tọ̀, ó wá gé tán?
Mi ì gé orí yẹn tán.
Kí ló fi gba ẹ̀jẹ̀?
Ike white kékeré. Ó ti ìgbà tí mo ṣẹ̀ dé bí báyìí, mo ṣẹ̀ wá ń jẹ́wọ́ fún wọn pé èmi ni mo pa ọkọ ẹ̀.
Báwo ló ṣe débí?
Wọ́n gbé mi wá láti police station Ìkẹ́nnẹ́ ni.
Ọ̀gá àwọn ọlọ́pàá Ìkẹ́nnẹ́ mú ẹ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á gbé wá síbí?
Bẹ́ẹ̀ni.
Ó wá jẹ́wọ́ fún wọn pé òun ló pa.
Bẹ́ẹ̀, mo wá jẹ́wọ́ fún wọn níbí báyìí pé mo pa ọkọ ẹ̀.
Iṣẹ́ yàtọ̀ sí iṣẹ́ babaláwo, iṣẹ́ wo ló kọ́? Ṣé o kọ́ṣẹ́?
Iṣẹ́ babaláwo yẹn nìkan ni mo ṣe.
Ìwé mélòó ló kà?
JS3 nìkan mo ti gbé jáde. JS3 mo ti gbé kúrò ní school.
Kí ló tó fi kúrò school? Kí ló tó fi kàwé sí jù bẹ́ẹ̀?
Kò sí nǹkan kan.
Kò wùn ẹ́ kà mọ́?
Ọlá pé nítorí pé mi mọ̀wé dáadáa.
Àìgbọ́n bí ẹni ń ṣọ́ ni, a kì í gbọ́n bí ẹni ń ṣọ́ ni. Nígbàkigbà tó bá ti wà nínú ilé, máa tilẹ̀kùn, máa ti ilẹ̀kùn. Ká fèyí kọ́gbọ́n.
Ìgbà tó o mọ̀wé dáadáa, ṣùgbọ́n o mọ ògùn, o mọṣẹ́ babaláwo yẹn dáadáa.
Mo fi bẹ́ẹ̀ mọ̀ díẹ̀ náà.
O ò lè mọ̀wé, ó ṣe wá mọ̀wé. Èyí tó mọ̀ yìí náà, èyí ò gan, ṣé èyí gan ò jùwé lọ? Èyí tó mọ̀ yìí, onímọ̀kùmọ̀ ẹ̀dá.
Tó máa ń, àwọn èèyàn máa ń wá ṣèṣègùn lọ́dọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn mọ̀ ẹ́ ní babaláwo?
Bẹ́ẹ̀ni, mo ní.
Irú àwọn oògùn wo ló ti ṣe fáwọn èèyàn tó máa ń wá wá tó máa ń ṣe fún wọn?
Máa ń ní àwọn customer dáadáa, bí tí wọ́n bá fẹ́ ṣe ọṣẹ ìtajà.
Ọ̀tọ̀ tó yẹ bá fẹ́ ṣàwúre.
Ọṣẹ ìtajà, ọṣẹ àánú.
Ọṣẹ ìtajà, ọṣẹ àánú.
Bẹ́ẹ̀ni.
Ni o fi.
Àti àwọn ọṣẹ bàṣírí.
Àti èwo tún ni?
Àwọn ọṣẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣá.
Tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣògùn owó?
Ó ti, àwọn ọmọ yahoo tí wọ́n bá fẹ́ ṣe ọṣẹ, bí a kì í ṣe ọṣẹ àánú, ọṣẹ oṣólẹ̀ fún wọn.
Ọ̀fẹ́ fún àwọn ọmọ yahoo?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń ṣe yẹn náà fún wọn?
Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ yahoo tí máa ń ṣe ọṣẹ oṣólẹ̀ yẹn fún, mo ò tí ì ṣe búrú ọṣẹ ẹlẹ́jẹ̀ yẹn fún wọn rí.
Ok, irú ní kí ni ẹ máa ń lò fún àwọn ètò tí ṣe fún wọn rí?
A máa ń lo, tá bá máa lò, a máa ń já àwọn ewé kan tá máa gún papọ̀ mọ́ ọṣẹ, àwa pa ẹ̀jẹ̀ yẹtù sí.
Ẹ̀jẹ̀?
Ẹyẹtù, ẹyẹtù.
Báwo ló ṣe rí lára ẹ̀?
Ara ṣe mí bákan.
Ẹni làákàyè ẹ̀ ti sọnù, ó ní kí wọ́n dáríjì òun.
Ṣe bákan. So kí ló fẹ́ kí ìjọba ṣe fún ẹ?
Fẹ́ kí ìjọba dáríjì mi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Èyí tó o ti ṣe yìí, ṣé ọ̀nà àbáyọ kan wà fún kán dáríjì ẹ́ kó o lè túbọ̀ bà nǹkan jẹ́ ju bí o bàjẹ́ dé yìí lọ? Rádaràda, àbàṣà, aláàbà, àbọ̀nkú ẹ̀.
Dáríjì mi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọwọ́ ọlọ́pàá ti bá báyìí lóòótọ́. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ògùn sọ pé yóò dé níwájú adájọ́ dandan, yóò káwọ́ pọ̀nyìn rojọ́. Àní-àní kan ò sí ńbẹ̀, ẹ̀wọ̀n ní straight, ẹ̀wọ̀n ní tààrà. Ẹ́mbáàsì ti pa idà pààyàn, ṣe ló yẹ kó ti pa idà kú, àbí tọ́ ó di ilé ẹjọ́.
Yorùbá Gidi TV.
Lákúnlé Fásùgbà ló kọ mi. Ọlọ́run ní já bọ́wọ́ ọ̀tá ẹni tí ń ṣọ́ ni a ò mọ̀ ọ́n. Ọlọ́run Èdùmàrè nìkan ni kó máa fi ààbò ẹ̀ bò wá. Ẹ máa ṣíà fídíò yìí kó rìn jìnnà. Ẹ kọ́ tá a lè rí kọ́nú ẹ̀ nù o.
Ẹni tó ṣe oògùn àti kọ́kọ́ yóò ní lárí ló fi ṣe oògùn ní lárí, ìwọ yóò padà wá regret because Ọlọ́run ò fẹ́ kéèyàn kánjú.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá.